Ọ̀yà, ẹ fèsì báyìí. Tó ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ kí a máa kí n pé gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé adágbére fún yín pé a máa kúrò ní Accra ní orílẹ̀-èdè Ghana. Mo ní mò ń bọ̀ wá sí Egypt, ìlú Cairo in particular. Ṣùgbọ́n bí mo ṣe débí, kò yẹ kí n wá sí Egypt kí n má fi ẹsẹ̀ kan yọjú sí ọ̀dọ̀ àwọn tó jẹ́ àwọn tó lẹ́nu, tó jẹ́ ìgbìmọ̀ Yorùbá tó wà níbí. Ìdí nìyẹn tí a ṣe wà níbí. Ẹ máa bá wa kálọ.
Yorùbá lágbà, Yorùbá lágbà, Yorùbá lágbà. A kí Ọlọ́run ọba tí ó jẹ́ pé òun náà ni ó dá gbogbo ayé pátápátá, ọba tó jẹ́ pé òun náà ni ọba tó mọ wá, ọba tí ó mọ ẹnìkọ̀ọ̀kan wa. A wá gbára kíkí tí a kí Ọlọ́run, a kí gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ọba ti rán wá sí ilé ayé pátápátá, tí Ọlọ́run kádàrá pé kí gbogbo wọn kí wọ́n ti jẹ́ iṣẹ́ Ọlọ́run dé àyè kan náà. A wá gbára bẹ́ẹ̀, a kí àwọn ọ̀gá wa, àwọn àfáà wa, àwọn olùkọ́ wa tí wọ́n ti lọ àtàwọn tí wọ́n wà láyé, kọ́lọ́run kó bá wa ṣàlékún kẹ́ fáwọn tí wọ́n ti lọ. Àwọn tí wọ́n wà láyé nínú wọn, Ọlọ́run ìgbésí ayé ìrọ̀rùn, Ọlọ́run mọ́ṣà bá wa ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wọn. Ní àyè yìí lénìí, a kí gbogbo ohun tí ń jẹ́ ọmọ Yorùbá inú ilé Yorùbá Community in Egypt tí ó ń jẹ́ Yorùbá Association in Egypt lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni a wà yìí. Màá bẹ̀rẹ̀ kíkí mi láti ọ̀dọ̀ ààrẹ wa tí wọ́n jẹ́ aṣíwájú àti ẹni àkọ́kọ́ nínú gbogbo ọmọ Yorùbá nínú ìlú Egypt tí a wà yìí, léyìí tí wọ́n jẹ́ ààrẹ adìbòyàn àkọ́kọ́ nínú ìlú yìí. Mo ń fi eléyìí, mo fi ń kí bàbá wa ọlọ́lá jùlọ Alhaj Honourable Abdulyakin Abdulrahman Adékúnlé Afọláyan. Mo ń kí yín pé Ọlọ́run ṣàjẹ́ kí á rí yín pẹ́. Àwọn excellency wa nìyẹn, Ọlọ́run kó mọ́ ṣàbá wà pẹ̀lú yín. Àwọn ni president fún gbogbo in tó ń jẹ́ Yorùbá tilé toko nínú ìlú Egypt tí a wà yìí. Ní apá àláfíà wọn bákan náà, lápò ọ̀tún wọn, mo kí bàbá wa, àwọn alhaji wa Muhammad Saheed Olúwo Adésínà, tí wọ́n jẹ́ ìkan tí wọ́n jẹ́ board of trustee community. Àwọn ni wọ́n jẹ́ PRO tí mi bá ṣe ní board of trustee Yorùbá Association in Egypt. Kọ́lọ́n kó mọ́ ṣàjẹ́ kí a rí yín pẹ́ sà. Ní apá àlàáfíà tiwọn náà, mo kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ welfare health one ní Yorùbá community. Àwọn health wa nìyẹn tí wọ́n bá wa mójútó gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú ìlera, bí ọmọ Yorùbá kan sick ni, bí ọmọ Yorùbá kan wà ní àyè kan ni, àwọn health wa tí wọ́n bá wa ní sí òun náà nìyẹn, in person of Honourable Ibrahim Adesanya. Kọ́lọ́n jẹ́ kí a rí yín pẹ́. Ní apá ọ̀tún tiwọn náà bákan náà, mo kí bàbá wa tó jẹ́ pé tá bá wò dáadáa, ibi tá bá ti rí àwọn àgbàlagbà, àfi ká rí àwọn ọ̀dọ́, ẹni tó jẹ́ youth leader wa, tó jẹ́ olórí ọ̀dọ́ fún gbogbo tó ń jẹ́ Yorùbá pátápátá tí a dìbò yàn, àwọn náà ni wọ́n wà lórí ìkàlẹ̀ yìí, in person of Honourable Taofeek Ayọ̀mídé Usman. Ọlọ́run jẹ́ kí a rí yín pẹ́. A kí àwọn sẹ́yìdá wa tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ wọn náà, sẹ́yìdá wa Yusra. Mo wá kí màmá wa tí wọ́n jẹ́ akọ̀wé àgbà fún gbogbo ohun tí ń jẹ́ Yorùbá pátápátá nínú ìlú yìí tí a dìbò yàn, in person of Alhaja Honourable Kudrat Ọlábísí Okunadé. Ọlọ́run jẹ́ kí a rí pẹ́ màmá. Mo wá kí àwọn bàbá wa bákan náà tí wọ́n wà ní apá àlàáfíà wọn. Tí a bá ń wò ó, tá a bá ń sọ wípé social social, pé ká gbé àṣà wa lárugẹ, ká jẹ́ kí entertainment, àríyá kó dunra, kó wọra dáadáa, ẹni tí ó jẹ́ ọba sọ̀rọ̀sọ̀rọ̀, ààrẹ sọ̀rọ̀sọ̀rọ̀, Ọba ààrẹ sọ̀rọ̀sọ̀rọ̀ fún gbogbo ohun tí ń jẹ́ Yorùbá pátápátá nínú ìlú yìí, àwọn náà ni wọ́n jókòó tí à ń wò yìí.
Ọba àṣà.
Ògbóǹtarìgì ni wọ́n, àgbà ni wọ́n nídìí iṣẹ́ eré ìtàgé, àgbà ni wọ́n níbi ká darí eré, àgbà ni wọ́n láti Nàìjíríà ni wọ́n ti ń bá bọ̀ wá tí wọ́n tún fi débẹ̀ lórí ìlú yìí. Ijó ìbílẹ̀ ni ká ṣe àṣà ní kankan, Ọlọ́run bá fi rán wọn ni. Mo kí bàbá wa Abdulateef, bàbá wa ẹ̀hún nìyẹn, bàbá wa Abdulateef Àkèré, àmọ́ orúkọ tó gbìyànjú mọ̀ wọ́n sí nìyẹn, ṣùgbọ́n orúkọ tó káàkiri tó gbìyànjú mọ̀ wọ́n náà ni Márùyè Sá. Kọ́lọ̀ jẹ́ kí á rí yín pẹ́.
Media.
Irọ́ o, wọ́n á kí bàbá wa tí ó jẹ́ pé àwọn náà ni alukoro ẹgbẹ́ wa ní Yorùbá community láyè tá a wà yìí tí a dìbò yàn, PRO 1 wa. PRO 12 ní, a ní PRO 1, a lè ní PRO 2. PRO 1 wa, àwọn náà ni wọ́n jókòó kalẹ̀ sí ibi tí wọ́n tá à ń wò yìí, the person of bàbá wa Bakri Ayọ̀mídé. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́. AY plus, Ọlọ́run já Ọlọ́run bá wà pẹ̀lú yín. Wọ́n á kí màmá wa tó jẹ́ pé gbogbo nǹkan tó ń jẹ́ owó community, owó gbogbo ọmọ Yorùbá pátápátá nínú ìlú yìí.
Wọ́n ayé ni kẹgbẹ́ wa bá mi lálẹ́.
Emefiele, financial secretary wa fún Yorùbá, bẹ́ẹ̀ ni àwọn nìyí, àwọn ni wọ́n gbé gbogbo Yorùbá dání. So màmá wa in person of Honourable Hamdalat, ó dàbí mo gbà á, Badmus, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́. Àwọn ni financial secretary wa ní Yorùbá Association. Ní apá ọ̀tún mi ń bí, mo kí màmá wa tó jẹ́ pé tàbá ń sọ yí pé ní tó bá ti ṣe pẹ̀lú entertainment, ká dára wa lára yá, ká presenting ní journalism abẹ́nifin, àwọn ni wọ́n jẹ́ welfare social health, social two wa, welfare, social and culture two, àwọn ni wọ́n jókòó yìí in person of Honourable Àdúràgbèmí Adépìtàn. Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́. Orúkọ tí gbogbo èèyàn mọ̀ wọ́n sí, àgbàlá wọn náà níbi iṣẹ́ eré ìtàgé, fíìmù wọn tó gbajúgbajà tó wà lórí àtẹ tí gbogbo èèyàn náà máa ń wò, tó wà lórí YouTube, tó wà lórí Facebook, òun náà ni Ààrẹ Agadagudu. Ó dà kó wà lọ́dọ̀ Aṣíwájú, ó tún wà lọ́dọ̀ Ọ̀kín. Ọlọ́run jẹ́ ká rí wọn pé àwọn ní welfare, social and culture wa. Ọlọ́run bá wà pẹ̀lú wọn.
Tó wá ẹ bá introduce àwọn náà.
Ah, bẹ́ẹ̀ ni, igbá tó tó gbá kò ní í ṣe baálẹ̀ àgbọn mi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní í ṣe baálẹ̀ fódò. Àwọn bàbá wa náà tí wọ́n ṣe atótónu ní àtàárọ̀, tó ṣe wípé àwọn ni wọ́n ń dákọ̀ gbogbo wa ní ọlọ́kan òjọ̀kan. Àwọn náà ipò tiwọn ní Yorùbá community ní ilẹ̀ Egypt ń bí báyìí, àwọn náà ní igbákejì secretary fún gbogbo Yorùbá community, àti orúkọ wọn tí sì ń jẹ́ Ibrahim Ọlálékan. Ọlọ́run mọ́sàwádó tì wọ́n. Àwọn ní secretary two fún Yorùbá community.
Ẹgbẹ́ fún kámẹ́rà sẹ́jú tiwọn náà.
Now, ẹ ṣé púpọ̀ gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin ọmọ wa tí ẹ wá bá wa ní àlejò. Tí ẹ bá wá sí inú ìlú yìí, tí ẹ bá sọ yí pé "Ah, jẹ́ kí n ṣàwọ̀ra wọlé, kí n lè rọra bọ́ta kí n máa lọ," kò sí ẹni tó fẹ́ mú yín sí. Àmọ́ èyí tí ẹ ṣe yìí, Ta lẹ̀ tí ráwọn nǹkan tí wọ́n ṣe bẹ́ẹ̀, tí wọ́n wá tí wọ́n lè ṣe bẹ́ẹ̀.
A sì ti rí àwọn kan tó rí bẹ́ẹ̀.
Àmọ́ èyí tẹ́ ṣe yìí, ó fi ń hàn yín pé ojúlówó ọmọ ọkọ Yorùbá àtàtà tẹ̀lé nífẹ̀ẹ́ Yorùbá dénúdénú, òun náà ni ẹ jẹ́. Mo ń fi eléyìí, mo ń gba ẹnu bàbá wa ààrẹ fún gbogbo ọmọ Yorùbá nílùú Egypt, mo fi ń kí bàbá wa káàbọ̀ sí àárín wa láàyè yìí, àwọn bàbá wa Alhaji wa Oríyọmí Quadri, Quadri Hamzat, Quadri Hamzat Láti ìlú Ghana.
Quadri. láti Ghana.
Ó lójú ẹni tí òkú máa ń wo program Oríyọmí làwọn náà.
Oríyọmí ti Nàìjíríà.
Nàìjíríà ọ̀tọ̀, àmọ́ Oríyọmí ti Ghana òun ni Quadri Hamzat.
Quadri Hamzat.
Now, so gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá máa ń wo Facebook dáadáa, àwọn máa rá àwọn program wọn tí wọ́n máa ń ṣe. So tó lè jẹ́ pé Ọlọ́run ti ń fi síbẹ̀ láti lè máa sọ̀rọ̀ nípa àwọn tó bá ń lọ láwùjọ wa, àbí tó bá ń lọ ní orílẹ̀-èdè, àbí tó ń lọ láàárín àwọn èèyàn wa, tẹ̀lé ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànlọ́wọ́ náà fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ọlọ́run ọba ò ní kàn yín mọ́lẹ̀ fásitì láéláé, Ọlọ́run ọba ò dẹ̀ ní jẹ́ kó rẹ̀ yín láéláé. Iṣẹ́ tẹ́ gbé dání náà, iṣẹ́ humanitarian service ni, pé kéèyàn wúlò fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ̀yin fúnra yín, fọmọ Yorùbá lápapọ̀, ẹ̀yin fúnra yín náà, ọba tó jẹ́ pé téèyàn bá fi titi ẹ̀ lẹ̀, Ọlọ́run tí máa ń báyàn gbọ́ ẹrù titi ẹ̀ náà, Ọlọ́run bá gbọ́ ẹrù titi yín náà. Bùkátà yín, Ọlọ́run ọba àwọn bá ṣe kí àwọn bá wa bí ẹ̀. Ọlọ́run ọba ò ní jẹ́ kí ìbànújẹ́ ó kéré ó tóbi, Ọlọ́run ò ní jẹ́ kó kàn yín láéláé. Ọlá wàlá haúlá wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ẹ ṣé púpọ̀ sà.
Tó ẹ̀yin yẹn wa, bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. A gbọ́dọ̀ wọlé sí Cairo ní orílẹ̀-èdè Egypt ká wá sọ pé àwọn tó jẹ́ Yorùbá ń bí pé báwo tí wọ́n ṣe jẹ́. Ṣùgbọ́n ìgbà tí mo wọnú ìlú yìí, kinní kan ló bà mí lẹ́rù, òun ló jẹ́ kó yá mi láti sáré wá sí ọ̀dọ̀ wọn níbí.
Mo gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n wà ní Egypt, wọ́n ní ìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n lọ́pọ̀lọpọ̀ wọn máa ń wà stranded. Mo wá béèrè pé kí ló ń fà á, because normally everywhere ní gbogbo àgbáyé náà ni tí èèyàn bá travel lọ sílùú kan, tí ò bá rìn bó ṣe yẹ kó rìn, ó lè jẹ̀yà. Tá a bá sọ̀rọ̀ pé kéèyàn jẹ̀yà, kò túmọ̀ sí pé bóyá wọ́n ń kó ẹgba bo onítọ̀hún lórí àbí kankan, bí kéèyàn máa sá káàkiri nínú ìlú, ká sọ pé illegal stay lónítọ̀hún kankan yẹn. Mo wá rí i pé torílẹ̀-èdè Egypt yìí, ó wá tún lágbára ju gbogbo àwọn country tá a ti ń lọ lọ. Mo ní tó bá rí bẹ́ẹ̀ yẹn, kán jọ, ibo ni mo ti lè rí àwọn tó jẹ́ olórí wa níbí? Wọ́n ní ká lọ sí Nigeria community. Mo ní mi ò ní interest nínú ẹ̀yà mi, ibo ló jẹ́ tàwọn Yorùbá? So kémi dúró fún Yorùbá, tí àwọn Ìgbò náà bá wá síbí, káwọn náà face àwọn tiwọn, tí Haúsá bá wá síbí, kán jà fáwọn tiwọn, so that ká mọ̀ pé mo wá rí i pé àǹfààní kan ń bẹ tó jẹ́ pé àwa lè ṣe láti lè jẹ́ wípé tá a bá rí àwọn ọmọ Yorùbá tó ní problem níbí ọdún wa ń sọ̀rọ̀ ìtọ́lọ́ bá sọ pé ìjọba ló máa kọ́kọ́ gbégbèsè yẹn, fine. Ẹ̀yin èèyàn tẹ́ wà lórí ìlà, tí ẹ bá lè bá wa share program yìí dáadáa, kò bá dùn mọ́ wa nínú. Bóyá ìjọba Nàìjíríà lè wò pé káwọn gbé flight sílẹ̀, kán béèrè pé àwọn ọmọ Nàìjíríà wo ló wà stranded ní Egypt, kán bá wa máa kó wọn lọ sílé. Bí wọn bá tiẹ̀ lówó tán fẹ́ fún wọn tán bá délé, kán ṣàbá wa kó wọn kúrò níbí, because ọ̀pọ̀lọpọ̀ sọ pé ilé ayé ti sú àwọn. Ìlú téèyàn bá ń gbé tó fi di pé ilé ayé ti sú, kí ló wá ń ṣe ń bẹ̀? Wọ́n láti lọ sílé di problem. Àwa ní option méjì. Ìwọ̀nba àwọn tí mo rí, mo bá wọn sọ̀rọ̀ bọ̀, mo jẹ́ kán mọ̀ pé ọ̀rọ̀ tá a sọ yẹn ò tó tí mi bá tí ì dé bíbá. Ẹ̀yin lẹ máa sọ pé ẹ fọwọ́ sí ká máa ṣe bẹ́ẹ̀. Option méjì la ní. Alákọ̀ọ́kọ́ ni pé tíjọba bá lè ràn wá lọ́wọ́, kán bá wa gbé flight sílẹ̀, kán wá máa bá wa kó àwọn tó bá wà stranded, inú wa ò bá dùn. But pending the time tíjọba fi máa ṣe tiwọn, radio station tèmi tó wà ní Ghana, QH Radio ní Ghana la wà, but all over the world náà ti ń gbọ́ wa. So especially YouTube ní iṣẹ́ wa pọ̀ sí jù. A dẹ̀ ní àwọn tó jẹ́ strong fans níbẹ̀. Èmi ti ṣe meeting pẹ̀lú wọn. Every two two months, a máa bá yín mú wọn díẹ̀ díẹ̀ látọwọ́ tiwa, ìyẹn pending the time tíjọba fi máa ṣe tán. So àwọn tó jẹ́ àwọn fans wa, tá a bá sọ fún wọn pé èèyàn mẹ́rin la fẹ́ kó ń sìn yìí o, a máa wo iye owó ticket tó lè gbé wọn délé, àkẹ́gbà database passport wọn láwọn mẹ́rin. Tá a bá ti mú time yẹn, àdẹ́fọ́ ticket wọn kàn máa lọlé. Tó bá tó di after 2 months, àtúnṣe tàwọn míì pẹ̀lú support ẹ̀yin tẹ́ jẹ́ olórí wa ń bí, torí tẹ́yin bá sọ pé ká fi wọ́n sílẹ̀, ká má ṣe, á máa bá ti wà lọ ni. So ìyẹn láàrò wípé àǹfààní wo ló wà nínú pé kọ́mọ Yorùbá wà ní ìlú kan, kó wà stranded, kébi máa pa, kó ní kò rówó láti gba ìwé ìgbélùú? Mo tiẹ̀ kọ́kọ́ bi wọ́n pé kí làwọn tó jáwọn olórí wa ń ṣe. Wọ́n lè máa ń ṣèkìlọ̀ fún wọn pé the best thing ni pé bóyá kán má mú àwọn ọmọ yẹn wá mọ́, kó kálukú jókòó sí abẹ́ ìyá rẹ̀ ní Nàìjíríà. Ẹni tí ò bá wá lè ṣe yẹn, tó bá débí, a jẹ́ pé kó gba ìwé tó bá yẹ kó gbà kó tó máa ṣiṣẹ́. Wọ́n wá ní táwọn bá gba ìwé yẹn, owó iṣẹ́ táwọn ń gbà lè má cover owó ìwé yẹn gan láàrin ọdún kan. Ẹ tó bá rí bẹ́ẹ̀, àfikẹ́ ni ẹ jókòó sí Nàìjíríà dẹ́yìn. Ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Àwọn tó ti wà nílé, wọ́n ní wọ́n pọ̀ gan. Wọ́n lóríṣiríṣi àyè làwọn èèyàn yẹn wà lókè. Tá a bá ti dọ́dọ̀ yìí tẹ́ ẹjọ́ lórí wa ń bí, tẹ́ bá ti sọ fún wa pé ẹ fọwọ́ sí i, àwa ní àwọn èèyàn kan tó jẹ́ pé strong pillar ni wọ́n jẹ́ fún rédíò wa. Tá a bá ti sọ fún wọn pé wíwá tá a wá sí Egypt, ọ̀tọ̀ ní nǹkan tèmi wá ṣe, but nǹkan tí mo tó bá ń bí, ó tún ṣe pàtàkì gan ju nǹkan tèmi wá ṣe lọ. Nǹkan tèmi wá ṣe ò ju bíi 3 hours, ó yẹ kí n ti padà. So mo wá rò pé àwọn brother mi àti sister mi tó wà níbí báyìí, jẹ́ kí n fìyẹn fara mọ́ wọn díẹ̀. Ibi tí ọ̀rọ̀ ti kàn ọ́ nìyẹn. Ṣé nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn ń lọ ń bí? Wọ́n lẹ́ẹ̀dẹ̀ gbìyànjú pé ẹ ti lọ máa ń gbà wọ́n sílẹ̀, tọ́lọ́pàá bá mú wọn, wọ́n lẹ́yìn náà lẹ́ máa dìde tẹ́ máa lọ káàkiri. Tó bá rí bẹ́ẹ̀ yẹn, mo ní option number one ni pé kíjọba jọ kán bá wa wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ yẹn.
Tó bá lè bá wa gbé send, kò lè nájọba ní kankan láti gbé flight ránṣẹ́, ẹ lọ kó wọn kúrò. Ṣùgbọ́n kó tó di pé nǹkan ìjọba ó ready, ìgbà mi wà tó máa ń pẹ́. Làwa ṣe rò wípé ìwọ̀nba táwa bá lágbára, every two two months, àwa máa mú àwọn tá tó bá gbé mẹ́ta mẹ́rin la lè kó lóṣù yìí. Tá a bá ti kó wọn kúrò báyìí, ó tó after 2 months, àtó pick mẹ́rin míì after 2 months. Báwa ó ṣe máa ṣe lọ nìyẹn títí tíjọba fi máa sọ pé òkè, àwọn náà ready láti ṣe bẹ́ẹ̀. So ìyẹn ni kókó ọ̀rọ̀ tí èmi gbé wá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn kejì wa, wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun náà lẹ́ni kejì rẹ̀. À ń gbọ́ pẹ́lòmíì, wọ́n lọ ẹlòmíì lè kú sísẹ́. Táwọn bá dẹ̀ mọ̀ pé àwọn èèyàn kan wà tó jẹ́ pé ẹlẹ́yinjú àánú ni wọ́n, àwọn yẹn dẹ̀ believe nínú àwa wípé tá a bá sọ fún wọn, àwọn máa ṣe. Àwa dẹ̀ ti fojú ara wa rí pé àwọn kan bẹ nílùú kan sí nǹkan. In fact, èmi gan ò lè jìnnà sí Cairo sí, mi ò lè jìnnà síbi láti wá máa rẹ́yìn tẹ́ jẹ́ bàbá wa, so that tá a bá ti ń ṣe kinní yẹn lọ, èmi àwọn máa bá yín ní meeting direct. Bó ṣe kí n délé nìkejì kúrò ọjọ́ kejì, à lè máa wò ibo ló tún ṣẹ́kù sí, ibo ló ṣẹ́kù. Àwa máa wá àwọn èèyàn tó máa bá wa ràn wọ́n lọ́wọ́ jáde lára àwọn fans wa. So bóyá kẹ́ wá jẹ́ kí president wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, bóyá wọ́n fẹ́ àbí. Ẹ ṣé gan sir.
Tọ́, àkọ́kọ́, a kí Ọlọ́run, a kí àwọn òjíṣẹ́ láti ibi tí ó ti bẹ̀rẹ̀. Anábì wa Adam alayhi salatu wa salam, anábì wa Nuhu, anábì wa Ibrahim, gbogbo àwọn anábì wa Sakaria, Yahya, tó fi dórí anábì wa Musa tá a pè ní Mose, tó fi dórí anábì wa Isa tá a pè ní Jesus Christ, tó fi dórí anábì wa Muhammad sallallahu alaihi wasallam, kọ́lọ̀ bá kẹ́ wọn lápapọ̀. A kí àwọn olùkọ́ wa, dẹ̀ kí àwọn òbí tó bí wa, a kí gbogbo wọn pátápátá. A wá fi àsìkò yìí pẹ̀lú kíkí tí a ti kí gbogbo àwọn èèyàn wa pátápátá, a wá fi àsìkò yìí a fi kí àwọn bàbá wa tí wọ́n bá wa lálejò. Tí èèyàn bá nínú àwọn nǹkan tí Ọlọ́run máa ń wò mọ́ ayé lára náà nìyẹn, tí Ọlọ́run ọba òfin tí ìpalẹ̀ ayé rẹ̀, àlejò wà nínú wọn. Tí a bá dé ìlú kan tí ìlú yìí náà bá rí rádaràda, ẹ kíyèsí ara, ó dàbí pé ní wọn pọ́n àlejò lé ń bẹ̀ ni. Irú bí a ṣe dé bíbà ẹ̀, inú wa tiẹ̀ dùn. Àwọn àlejò gan tí wọ́n kọ́ ń sọ fún wa pé ní ẹ ṣe wá lálejò, àbí tí Ọlọ́run bá gbàdúrà wa náà nìyẹn. Ẹ lọ wọ́n ní pé ní mi ìfẹ́ ṣàgbàgbọ́ bọ̀ ẹ, mi ìfẹ́ ṣàgbàgbọ́ bẹ̀ tó pé ní bọ̀n mi gangan la tó kọ́kọ́ wá rí nísìn. Ọlọ́run ọba, Yorùbá ìfẹ́ náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìfẹ́ tó wà láàrin wa, Ọlọ́run ò ní jẹ́ kó parẹ́ láéláé. Ọlọ́run bá wà pẹ̀lú wa o. A kí pé ẹ kú rìn, ẹ kú ìdìde, ẹ káàbọ̀ sínú ìlú yìí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ débì pẹ̀lú bisimilayi àti padà sílé, ó máa jẹ́ pẹ̀lú alihamudulilayi. Gbogbo ẹni tẹ́ ẹ dágbére fún, Ọlọ́run wọn á gbúrò dáadáa sí iná ni o. Ẹni tẹ́ ẹ dágbére fún, wọn ò ní gbúrò aburú fún yín. Ẹ máa máa lọ, ẹ máa bọ̀ ní ti dáadáa, bọ́dọ̀ ṣe máa ṣe nìyẹn. A kí gbogbo ẹ̀yin èèyàn wa náà tí a gbà wọ́n lálejò pé a kú àlejò. Ọlọ́run bá wà pẹ̀lú ara wa o. Ọlọ́run bò ní fi wá súra wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn bàbá wa béèrè béèrè lé lórí, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n béèrè, ó dàbí pé ní èmi ò pé láì pé kí n máa sọ̀rọ̀ kí nǹkan mi tó máa lọ lábẹ́lẹ̀.
Ok, ó lè dáná ní sà.
Ẹ kó bá lè dáná ni òun náà ló jẹ́ kí n fẹ́ ní sùúrù díẹ̀.
Ok sir.
Ẹ tó tàbá ní sùúrù fún AGS wa kò ní
Wọ́n ṣí à ètò ìlọ ẹ̀.
Ẹ ti ṣe àdáadáa. So ó ní pé ọ̀rọ̀ tí ẹ béèrè sà,
Yes sir.
àwọn ọ̀rọ̀ tí ó wà nínú ẹ̀ tó yẹ sí pé ní ó dùn mọ́ wa nínú, kí ó dùn mọ́ wa nínú náà ni pé rírí yín tá a rí yín àti nǹkan tá a gbọ́ lẹ́nu yín, ó jẹ́ kó dùn mọ́ wa nínú. Ṣùgbọ́n kó tó di pé ní ó tó àsìkò àkókò yìí, ìbéèrè yẹn, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yẹn, ó ń pa wá lẹ́kún pẹ̀lú àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí. Ìlú yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìlú tó jẹ́ sí pé ìlú ìfọ̀kànbalẹ̀ ni. Gbogbo Arab country pátápátá, kò sí irú ìlú yìí. Gbogbo Arab country pátápátá, Kò síbi tó dàbí Egypt. Wọ́n gbàlejò mọ́ra púpọ̀, tó ẹ pé ní tẹ́ ẹ bá wà náà, even tí ẹ bá ní resident, tẹ́ ẹ bá ní resident permit, tí ẹ ní nǹkan kan, ẹ lè wà nílùú àrà ọdún 10 tí ò sí pé kí ló ń ṣe ń bẹ̀ yẹn. Ìlú fọkànbalẹ̀ púpọ̀ ni. Ṣùgbọ́n as I've said it, láàrin bí ọjọ́ bí oṣù bíi mélòó kan tí mi ta wà yìí, kò tí ju oṣù bíi 3 náà ní gbogbo ẹ̀ wá rí bó ṣe rí. Kò tí ju oṣù bíi 3 sí mi ta wà yìí, bẹ́ẹ̀ ni ló wá rí bí ó ṣe rí, tó jẹ́ sí pé láàrin oṣù 3 yẹn, ikùn mú ọ̀tún ó bọ́ sí tòsì. Tí ẹ bá pẹ́ bí àrùn ìjẹfà, ìjẹrin, ìjàrún, ìjẹfà gàdá dé báyìí, mi lè sí lórí ìjókòó yìí. Tó yẹ pé ní gbogbo wàhálà yìí, ó dá wàhálà sí àwa gan lára. Tó yẹ pé ní Ọlọ́run bá nìkan náà ló lẹ̀mí, alihamdulilayi. Torí pé láàárín ìgbà yẹn, àwọn èèyàn tí wọ́n mú sí àwọn station tá à ń wé, tá a bá dé station yẹn, tó bá débẹ̀, tí ìbá ṣe tó bá lọ́kàn, ó gbọ́dọ̀ rẹ̀ ní tó bá ń rí àwọn ìyà tó ń jẹ àwọn ọmọ yìí. Ẹ pé ní gbogbo orú complain yẹn náà, á gbé lọ sí embassy, bó ṣe ń sàwọn ọmọ wa, kí ló fà á tó fi rọ, tó fi jẹ́ sí pé ló fi ká wa Yorùbá lára jù? Tó yẹ pé bó ṣe ká wa lára ló ká àwọn, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ lákọ̀ọ́kọ́ yẹn náà, ẹ sọmọ àlè Yorùbá, ọmọ ọkọ Yorùbá ni, a sì ń gbà ládùúgbà kírú yín ó pọ̀ láyé ní kó pọ̀ nínú ọmọ nínú ìran Yorùbá. Tírú yín bàbá pọ̀ níran Yorùbá, ìyà ò ní máa jẹ wá. Tó yẹ pé ní bí Yorùbá ṣe gbé ọ̀rọ̀ yìí, àwọn kan tó ń ṣẹlẹ̀ yìí ní gbogbo ẹ̀yà tó kù náà gbé ni, ìyà yìí bá ti pọ̀ tó báyìí. So ara iṣẹ́ tẹ́ máa bá wa, tẹ́ bá máa jẹ́ nílé náà nìyẹn, bí Yorùbá bó ṣe máa fẹsẹ̀ rinlẹ̀ nínú ìlú yìí dáadáa. Ẹ bá wa sọ fáwọn ìjọba wa, nítorí pé àwa náà la kú wà lórí ìjọba ń sìn. Gbogbo ọ̀nà tí Yorùbá fi máa mú tó fi máa rí ẹsẹ̀ walẹ̀ dáadáa, tó yẹ pé níbi Yorùbá ṣe ń gbìyànjú náà lóyìí làwọn ẹ̀yà yòókù náà, torí pé ní ẹ wo Yorùbá community tó wà níbàyìí, táwọn Yorùbá association yìí, bó ṣe jẹ́ sí pé ní a wà registered ní ọ̀dọ̀ ìjọba tiwa ni, bẹ̀tì ní ọ̀dọ̀ ìjọba tìlú yìí ní embassy, gbogbo ẹ̀, gbogbo ẹnu gbogbo ẹ̀ la ní lódodo. Ṣùgbọ́n ní ọ̀dọ̀ ìjọba ìlú yìí tí community, Nigeria community òun ti wà registered, wọ́n á fẹ́ kí gbogbo zonals tó kù kan wà lábẹ́ community yẹn ni, Nigeria community yẹn. So wọ́n gbà pé ní gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, àwọn ló lẹ́tọ̀ọ́ ẹ̀. Tó pé ìwé tó wà lọ́wọ́ wọn, ọwọ́ Yorùbá ló wà ní, ìyá kankan oníjọ́ ọmọ Yorùbá náà lóye. Tàpé irú ìwé yẹn, ọwọ́ Yorùbá ló wà, Yorùbá ló ní ìwé yẹn lọ́wọ́. Lẹ́yìn pé ní a lè ní lọ́wọ́, a lè rin kíní yẹn láti Nàìjíríà. So àwọn ìgbésẹ̀ yẹn, ẹ̀yin náà lè bá wa gbé gẹ́gẹ́ bí ipò tọ́lọ̀ bá tò yín sí. Torí pé nǹkan tí mò ń sọ, nǹkan tí mo mọ̀ nípa ẹ̀ ni, gẹ́gẹ́ bí ipò tọ́lọ̀ bá tò yín sí, ọ̀nà tí Yorùbá lè fi lè fẹsẹ̀ rinlẹ̀ dáadáa náà lóye ó wà. Nítorí pé ní gbogbo ọmọ Nàìjíríà tó wà ń lo ìpapátá, Yorùbá kó 85% out of 100, 85% ní Yorùbá tó wà náà lè. So lérè tó já sí pé ní tí ìyà bá ń jẹ ọmọ Yorùbá nínú ìlú yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà mi ò kì í rí, àwọn ò ríro bẹ̀tẹ̀. Àwa tí náà ń jó lára sẹ́ǹpá wa gbọ́dọ̀ ríro. Tá a bá dé gbogbo station ń sìn yìí, bó ṣe pọ̀ tó, ẹnu station tá a ti káàkiri lẹ́nu gbà tán mú àwọn èèyàn àtún tí ì káàkiri tán o. Station tá a ti káàkiri lẹ́nu gbà tí wọ́n mú àwọn èèyàn yìí, ó dà ń pé ní tí mi bá ní sí lẹ́yìn bíi 25 ni o, tí mi bá ní sí lẹ́yìn 25 ni. Síbẹ̀ tẹ́ bá wá débẹ̀, tẹ́ bá wá ń bá pé ní ibi tẹ́ ti ń bá àwọn ọmọ Nàìjíríà tí wọ́n kó bíi 21 tipa ẹ̀ tí ẹ lè rí ọmọ ẹ lè rí ẹ̀yà míì tó máa jẹ́ yàtọ̀ sí Yorùbá. Tipa lè máa rí ọmọ Ìgbò ẹ̀yọ̀ kan tó máa jẹ́ one, tí 20 yòókù máa jẹ́ Yorùbá. Ẹ lè bá Haúsá pàdé. Bó ṣe wá káàkiri nìyẹn. Ẹ dákun, ṣébi tá a bá ti wá ń káàkiri, ibi bá dé bá rí bíi 40, ibi bá dé bíi 30, ibi bá dé bíi 10, ibi bá dé bíi 5, tó yẹ pé gbogbo bí tá a wá ń rí yẹn, tipa ní gbogbo ẹ̀ tá a bá wá rí tí lápèjúwe tí gbogbo wọn wá jẹ́ bíi 100, tó yẹ pé tipátipá la fi wá rí ìbò ẹyọ kan nínú 100. Sábẹ̀ pé àwa Yorùbá nìyà ń jẹ yẹn? So kíní yẹn ló ń pa wá lẹ́kún. So kíní yẹn, gbogbo ìgbésẹ̀ tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ kí wọ́n wá gbé, wọn ò gbé.
Àwa náà kẹ̀dẹ̀rẹ́ tí wọ́n dá wa dá, tí kinní wa bá wá pọ̀ jù, tá bá rí pé ní action wa ti pọ̀ jù lórí kinní, wọ́n tún máa ṣe kéta wa ìpè ní sáwa nìkan ni.
Ìyẹn àwọn olùmọ̀ sí.
Ẹ àwọn èèyàn, àwọn yòókù.
Àwọn yòókù, ok.
Ìpè sáwọn nìkan ni ẹ ó yẹ ká kọ́ wá gbàṣẹ lọ́wọ́ àwọn kó ní pé ní a máa gbé gbèsè. Ìyà ń jẹ àwọn ọmọ wa, káwọn wa máa wá gbàṣẹ tó di pé ní a máa gbé gbèsè tí ìyà òfin ní jẹ wọ́n mọ́.
Rárá.
Ibi tá a ti lọ́ta nìyẹn. Nǹkan tó fa ọ̀tá fún wa, community Yorùbá community tẹ́ ń wò yìí, wájú ọ̀tá wà ń bẹ̀, ìsàlẹ̀ ọ̀tá wà ń bẹ̀, ẹ̀yìn ọ̀tá wà ń bẹ̀, ẹ̀gbẹ́ ọ̀tún ọ̀tá, ẹ̀gbẹ́ òsì ọ̀tá. Kí ló fà á? Lórí pé ní ìyà ò ní jẹ àwọn ọmọ wa mọ́. Àwọn kan dà wà nídìí pé ní inú kíyà jẹ àwọn ọmọ wa yìí làwọn ti ń jẹ, làwọn ti ń mu. Problem ta ní nìyẹn. So bí kíní yẹn ó jẹ́ sí pé báwa náà ṣe máa wá rí ẹni tó máa fọwọ́, tá máa bá fọwọ́sowọ́pọ̀, tó máa ràn wá lọ́wọ́ in terms of financial aspect, kò sí ràn lọ́wọ́. Gbogbo wa pápátá bá ṣe wà yìí, tá a bá lọ sí station kan, tá a bá ń káàkiri, ó kéré jù ká tó padà sílé ní ọjọ́ yẹn. Máròyè sáádà máa witness mi, àjọ máa ń lọ káàkiri. Máròyè sáádà bẹ́ẹ̀, olórí ọ̀dọ́ àwọn náà máa witness ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà. Máròyè sá, ó dà pé èmi náà, èmi pẹ̀lú àjọ máa ń lọ. Ó di pé nígbà tí ó yá tí wọ́n ṣe exam, àwọn olórí ọ̀dọ́ wọn gbà á fúlẹ̀. Ibi ó station míì tá a bá lọ, a náwó kéré jù, a máa ná nǹkan tó ń lé bíi £1,500, tó sì jẹ́ sí pé nínú àpò ẹnìkọ̀ọ̀kan wa náà ni o. Gbogbo orú kínní tó jẹ́ sí pé ní àtúnbéèrè owó lọ́wọ́ anybody. So àwọn tí ó jẹ́ sí pé ní wọ́n dẹ̀ fẹ́ máa jẹ́ nírú kínní pé ní ẹlò tí ìbá ṣe pé bóyá Yorùbá community ni, àwọn míì bá ti wá di millionaire lórí pé ní àwọn ọmọ kan sun ẹkún nípa ẹkún àwọn ọmọ kan, àwọn kan bá ti sọ̀rọ̀ àwọn di millionaire. Ṣùgbọ́n Yorùbá náà dúró nídòó ìpè ní nẹ́ àní ẹni tó bá bá ẹkún débí báyìí, ó máa bẹ̀rẹ̀ jáde.
Máa bẹ́ẹ̀ jáde.
Ẹni tó bá bá ẹ̀rín débí kò ní bẹ́kún padà. Inú wa ń bí àwọn èèyàn. Ibi tí wàhálà ti wá ń ṣẹlẹ̀ òun nìyẹn. So nítorí ìdí èyí, ìfọwọ́sowọ́pọ̀ òun náà ni à ń fẹ́. Eléyìí tẹ́ sọ pé ẹ fẹ́ ṣe yìí, inú wa mọ̀ dùn sí gan mọ́ ni, tó jẹ́ sí pé ní ẹ bá tún lè bá wa ṣe jù bẹ́ẹ̀ lọ, inú wa á tún dùn ní o. Ó wù wá fẹ́ pé ní ìjọba Nàìjíríà kí wọ́n gbé plane lẹ̀. Ẹ dákun, ibi téèyàn bá wà tó yẹ sí pé ní ẹkún ní lójoojúmọ́.
Àfi kí ẹ máa lọ, ó máa lọlé.
Ẹni tó instead of that, kí àwọn yìí kí wọ́n palẹ̀, tí ìjọba ìlú gan bá rí pé ní àwọn èèyàn gbé plane wọ́n, ìjọba ìlú yìí wọ́n gbé plane lẹ̀, àwọn ọmọ wọn fẹ́ máa lọ, wọ́n á sọ àgbéjẹmọ́wọ́, ìyà yìí máa dínkù.
Àwọn tó àwọn tó lè bá wọn ṣiṣẹ́ mọ́.
Exactly. So kíní yẹn máa dínkù púpọ̀. So àárín yẹn inú wa máa dùn sí púpọ̀. Ó ní pé ní ìjọba, ẹ bá wa kán wọn lójú. Tẹ bá bá wa kán wọn lójú, ṣùgbọ́n tá a bá máa ní ká máa mọ méjì mẹ́ta, wọ́n lè má tètè fura. Wọ́n lè má tètè fura bó ó tó di pé ní ṣùgbọ́n tẹ́yìn náà bá ṣe méjì mẹ́ta yẹn náà, á tètè káwọn náà lójú. Ara ẹ pé máa káwọn náà lójú. Òun náà nìyẹn.
Ẹ jẹ́ kí n fún kí bàbá wa níbèrè kan. Ṣe rí ibi tí bàbá ti tán parí ọ̀rọ̀ sí yẹn láti máa mú un. Òun náà ni pé mo rí pé abiyamọ nìyí, because ẹ láwọn èèyàn kan wà tó jẹ́ pé ibi ìnira àwọn ọmọ yẹn làwọn ti ń jẹ. Ẹ wò ó sìn, èmi jẹ́ èèyàn tó jẹ́ kí mo gbàgbọ́ nínú wípé kọ́lọ́múdọ́mù yẹn gbé belief tèmi nìyẹn. So anywhere tèmi bá wà, tó bá sọ pé ọ̀rọ̀ tá à ń sọ ilé máa dùn àwọn kan, tó bá sọ pé àwọn èèyàn kan Nàìjíríà kìnní kan wà níbí kan, tí mo máa béèrè ni pé Yorùbá tó wà níbẹ̀ tó mélòó? Bóyá tèmi bá ṣe yẹ àwọn tí wọn tó dàbí tèmi náà, káwọn náà face tiwọn. Ṣe ìgbọ́rọ̀ yẹn ò fàjà? Yorùbá, Haúsá, Ìgbò, Nàìjíríà ní gbogbo wa. But ẹ wo kéèyàn bí ọmọ sìn, ọmọ lọ sí school, wọ́n ní iná ń jó ní school yẹn, ṣé ẹ̀gbọ́n ló máa sáré gbé ọmọ títí ẹ̀? Oríṣiríṣi àwọn òbí á máa lọ síbẹ̀ lọ gbé ọmọ wọn. Ṣùgbọ́n eléyìí tẹ́ sọ yìí, ìdí tí mo ṣe rò pé a gbọ́dọ̀ dúró de ìjọba ká tó ṣe kankan ni pé gbogbo wa la mọ̀ pé nǹkan tìjọba ò kì í yá. Tá bá ní ká wòran, oṣù 6 lọ, ọdún kan lọ, a kàn máa pariwo social media lásán. Ṣùgbọ́n ibi tí àwọn èèyàn kan bá ti wà lórí social media tí wọ́n rò pé blogger làwọn, àwọn fẹ́ máa bà àwọn èèyàn kan lórúkọ jẹ́, Òun làwa ti rò pé ọ̀nà wo la lè máa gbà láti máa tu àwọn èèyàn lára. Nǹkan tá à ń sọ yìí sìn, family tèmi ò sínú àwọn tá à ń sọ yìí. Mi rò pé family ti yẹn wà bẹ́ẹ̀, because ẹ̀yin ti pẹ́ nílùú yẹn tó máa ló fẹ́ fìyà jẹ́rú yín yìí níbí amúra, tó bá jẹ́ pé kẹ́ẹ̀kan defend ara ti yín nìkan. So nítorí ìdí eléyìí, a máa tara bọ̀ náà ni ẹ̀ẹ́dẹ̀ máa rí iṣẹ́ wa láti rédíò wa ní Ghana.
Ọlọ́run adé bá wa fún yín ṣe.
Àmín.
Ṣe rí èyí tó jẹ́ problem tí a ní nílé, òun náà là ń fèsì níta. Tó bá pè ní àwọn Yorùbá, wọ́n ní tí kí ọ̀ka ṣáájú, kí paramọ́lẹ̀ tẹ̀lé, kí ọ̀wọ̀rú tẹ̀lé, Kò sí nǹkan tó fẹ́ fìyà jẹ wọ́n.
Ó kẹ́ tó fẹ́ fìyà jẹ wọ́n.
Nínú ìlú yìí, tó bá jẹ́ sí pé ní ìfọwọ́sowọ́pọ̀ yẹn wà, tó pé ní kì í ṣe pé ní kèéta ló ń dà wá láàmú tó wà nínú ilé, ìwọ ojú ẹ̀ lójú mi.
Tó wà lọ́hùn, tó tún wà níbí náà.
Ẹni tọ́lọ́run ti gbé sípò.
Ó ti gbé sípò náà, kò sí nǹkan tẹ́ fẹ́ support ẹ̀.
kẹ́ support ẹ̀. Lápò òun ni ìyàwó lè jọ ọmọ Yorùbá náà lóye. Ṣùgbọ́n bíbà yìí, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní pé ní ibi tí àwọn kan ti ń sun ẹkún, àwọn kan ti ń jẹ. Kì í ṣe Haúsá, kì í ṣe Ìgbò, Yorùbá ara wa báyìí náà ni. Ká máa para wa lẹ́kùn yẹn.
Yorùbá ara wa náà.
Yorùbá ara wa báyìí náà ni. Inú ibẹ̀ yẹn tí a ti ń jẹ yẹn, tí a wá dáhùn kan pé ní àní ẹ̀ ní ọmọlọ́mọ lẹ́kún mọ́, ibi tí wàhálà ti dé nìyẹn. Tó já sí pé ní àwọn nǹkan táwa fi ń ṣera wa nìyẹn, result ẹ̀ wá nìyẹn.
Orí àwọn kan ní kíní ẹ̀ wá ń bá
ló wá ń bá sílẹ̀ lórí. Àfi kó jẹ́ sí pé tí irú yín bá lè bá wa sọwọ́ pọ̀, tẹ́ bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, wàláì, wọ́n á padà, gbogbo wa padà máa de ọ̀kan náà nìyẹn. Ẹ jẹ́ kí ṣọ̀kan yẹn kó wá láti ilé, láti ìlú ọ̀dọ̀ yín báyìí.
Kó wá láti ilé. Now, bàbá, a mọ̀ pé ìṣòro ti wà fáwọn tó wà nílé. Ìgbésẹ̀ wo lẹ fẹ́ gbé lórí àwọn tó bá tún fẹ́ máa wá gẹ́gẹ́ bí olórí Yorùbá? Eléyìí tó wà lẹ́sìn àti ìmọ̀ bá a ṣe fẹ́ kó wọn tán. So mo mọ̀ pé ó possible lẹ́yìn tí mo bá kúrò níbí, bóyá a tún lè rí àwọn èèyàn míì tí wọ́n lórúkọ lórí social media, káwọn náà rò pé foundation tí mo lè yẹ, bóyá àwọn náà fẹ́ máa ṣerú ẹ̀. Ó ṣeé ṣe kẹ́ tó ráwọn èèyàn ní bóyá wọ́n lè wà, but pending the time tí wọ́n bá tí wà, àwa máa máa ṣe tiwa lọ. Ṣe é pé ìwọ̀nba orúkọ táwa build sí social media, aláwọn àwọn tó jẹ́ fans wa, wọ́n pọ̀ rẹpẹtẹ, wọ́n dẹ̀ believe nínú àwa. Tá a bá kẹ̀ pé èèyàn mẹ́rin márùn, pé alẹ́ èèyàn mẹ́rin kan tá a fẹ́ kó kúrò ní Cairo, wọ́n ní problem, aláwọn ìyá kan tó jẹ́ pé wọ́n ló yá, èló lówó ticket gbogbo wọn? Ok, èmi fún yín ní iye báyìí bẹ́ẹ̀, èmi fún yín ní iye báyìí, àdẹ́ra ticket yẹn, a kì máa forward ẹ̀ sọ́dọ̀ ẹ̀yin tẹ́jọ́ lórí wọn ni. Ẹ̀yin lẹ́ máa pè wọ́n pé hello, ticket yẹn ti dé o, ọjọ́ tó bá fẹ́ máa lọ. Àwọn lè ní jẹ́ kí àwọn ọlọ́pàá kó wọn ká tó di pé yẹn á máa gbà wọ́n lẹ́mọ̀. Ṣùgbọ́n ìbéèrè méjì mo fẹ́ béèrè. Alákọ̀ọ́kọ́ ni pé báwo lẹ ṣe fẹ́ block àwọn tó tún kó àwọn ọmọ yẹn wá? Because eléyìí tó wà nílẹ̀ gan sí ẹ̀ tí ìmọ̀jọ́ tẹ tó máa yẹjú wọn tán báyìí. Ìyẹn jẹ́ number one. Number two, tá a bá sọ pé a fẹ́ bẹ̀rẹ̀, ibo la ti máa bẹ̀rẹ̀? Ṣé àwọn tó ń sá káàkiri ìgboro ni àbáwọn tó wà ní police station? Ẹ bá mi fún.
Alákọ̀ọ́kọ́ nù ìbéèrè yẹn, ọ̀dà iṣẹ́ náà ń lọlé lórí. Sẹ́rí àwọn kan wà tó jẹ́ sí pé ní ọ̀dà pé ní nínú ìlú kan aláfẹ́ pa àjẹrun sẹ́yìn kó máa sọ àpúpọ̀, àjẹ́ ò ṣeé parun, àfi kó jẹ́ pé ní ká fún àjẹ́ ní option. Tó o fẹ́ kú, àmì ìfẹ́ kú, má pa ọmọ jẹ mọ́.
Tí wọn náà bá ti fẹ́ kú.
Tó o bá tí wọn náà bá ti fẹ́ kú, tá a bá gbọ́ pé o pa ọmọ jẹ, dandan ni ká pa àwọn náà. Ìwọ náà ń lọ nìyẹn o, ìwọ náà ò ní fẹ́ kú torí gàrí tó ń mú sí ń dùn mọ́ lẹ́nu. Èyí tí à ń ṣe ni pé ní Nàìjíríà lórí bó ṣe rí, àwọn ọmọ kan náà wà tí wọ́n bá ń sọ pé ó lè tó yìí, àwọn bí ó ṣe lè tó yẹn náà mo fẹ́ lọ.
Bẹ́ẹ̀ àwọn tá a jọ wọ flight ní 15.
Mò ń lọ, ẹ jẹ́ ká jọ máa faradà. Ṣùgbọ́n àwọn kọ́ la máa bá wí. Àwọn ọmọ tó wà nílé yẹn, wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn tí wọ́n mú wọn wá gangan làwọn ń bá sọ̀rọ̀ ìpè ní ẹni ọmọ tó bá fẹ́ mú wá, make sure pé ní ó gbọ́dọ̀ sí resident tó bá dé náà lóye. Ó gbọ́dọ̀ sí resident tó bá dé náà lóye. Gbọ́dọ̀ máa gbà ẹni tó bá ṣẹ̀ dé, tó bá jẹ́ tó bá wà fresh, ó rọrùn fún, ó máa rọrùn láti ṣe resident. Ó máa rọrùn fún láti ṣe.
Tó bá ṣẹ̀ dé.
Tó bá ṣẹ̀ dé. Ṣùgbọ́n àwọn tó ti pẹ́ yẹn, problem ni, àfi kí wọ́n padà sílé.
Àfi kí wọ́n padà sílé ní àti ṣe kó rí pé ní wọ́n máa mú wọn. So ìyẹn ni ìgbésẹ̀ tí a lè gbé nípa ṣẹ̀ bọ̀ yẹn.
Ok, àwọn tó ń kó Àwọn tó ń kó wọn wá gangan.
Àwọn tó ń kó wọn wá Àwọn làwa máa dì mú.
àwọn lèyí máa dì mú. Pé tó o bá mọ́ ọmọ wá tí o bá ti ní residence, tọmọ yẹn bá ní problem, ìwọ la máa wá bá o.
Ìwọ la máa wá bá. Ìwọ la máa dì mú. So gbogbo ọ̀nà, even àwọn kan wà tó yẹ sí pé ní a tún ti ní connection pẹ̀lú wọn. Ojoojúmọ́ ló ń pè mí, àwọn NAPTIP Nàìjíríà. Gbogbo bá ṣe ń lọ, ẹ jẹ́ kí n máa gbọ́. Wọ́n sì pè mí ní kò tí ju bí ìṣẹ́jú bíi 10 tí ẹ dé bíbà yìí. Gbogbo ọ̀nà àwọn náà, gbogbo information náà ti dé ọ̀dọ̀ àwọn náà. So àwọn náà, gbogbo gbà ni wọ́n ń pè mí pé gbogbo ẹni tí ẹ bá bá sọ̀rọ̀ nípa orú ọ̀rọ̀ báyìí tí ò bá ṣe, ẹ mọ̀ dá ọmọ ìyá yín, ẹ yọ kúrò, ẹ mọ̀ sọ tọ́rọ̀ bá ti di Kò sọ́mọ ìyá o.
Ẹ bá fi ọmọ ìyá ṣe.
A ready àti support yín, àti fún ní support yín. Bí láì dá sí bá ṣe ń sọ fún mi nìyẹn pé a ready àti fún ní support, pé ẹ jẹ́ ká fi àwọn kan jófin. Ẹ̀rọ àwọn pé àwọn tó yẹ pé ní àwọn máa fi ìyà yìí pé tí wọ́n ń dáyà jẹ ọmọ wa nígbà yìí yẹn, tẹ́ bá sọ pé nǹkan báyìí láfẹ́, nǹkan báyìí láfẹ́ yẹn, Yorùbá community tí wọ́n bá ti báyìí fẹ́, gbogbo ọ̀nà á dúró láti fún yín ní support. Kódà nú wọn báyìí ní ìsìn wọn, àwọn kan wà tó jẹ́ sí pé ní wọ́n fẹ́ tẹ́jú Yorùbá mọ́lẹ̀, wọ́n ti dúró. Èmi fò dáàbò báyìí, àwọn ti ń jà fún wa báyìí. Tó àìpé ní kò hàn sí anybody bẹ́ẹ̀ mo ṣe ń sọ yìí, wọ́n á ti máa mọ ibi tí àyẹ̀ ti wá bá máa ṣe ń gbọ́ mi báyìí.
Bá ṣe ń gbọ́ yín,
Aha. So bí number one Bí àárín yẹn bó ṣe jẹ́ nìyẹn.
Àárín yẹn bó ṣe jẹ́ nìyẹn.
Number two ń bẹ.
Ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀.
Ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀ gẹ́gẹ́, ìyẹn question kejì tí ẹ béèrè.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Pé ibi tá a ti fẹ́ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n náà kan wà tó yẹ pé àwọn sì ń sá kiri ní òlu, àwọn kan wà ní police station.
Kí wá ṣe ibi tá a ti máa bẹ̀rẹ̀ náà ni pé àwọn tí yà ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí ní station, ibi tá a ti máa bẹ̀rẹ̀ nìyẹn, torí pé èmi ń káàkiri station dáadáa. Mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Àbí àwọn tí wọ́n bá sí.
Mo mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Tàbá àwọn tó bá
Àwọn tó bá sick, àwọn méjì yẹn.
Ok, àwọn kan wà tí wọ́n sí ní police station but wọ́n
tí wọ́n bẹ̀ tí wọ́n sick.
Ok.
Àwọn kan wà bẹ́ẹ̀ pẹ́ pé ní owó overstay yẹn gangan ló ń dá wàhálà lẹ̀ sí wọn lọ́rùn.
Ló fa àárẹ̀ fáwọn.
Overstay pé tí wọn ò fi tí ì lọ, owó yẹn pọ̀. Ṣẹlẹ̀ ẹni tó bá ti wà ní station kò ní ìdìbò ń san overstay mọ́. Ìbá àti lo 20 ọdún, kò lè san overstay, ticket nìkan ló máa rà. Bẹ́ẹ̀ tí ẹni tó sick, tó bá kódà kó ti fẹ́ kú báyìí, tí wọn bá tí ì mú, ó máa san overstay ẹ̀ o.
Tí o bá ti jẹ́ pé ẹsẹ̀ rẹ̀ tí wọnú station.
Ẹ tí ẹsẹ̀ ò bá ti wọnú station, tó bá sick, ó yẹ pé ní ó ti fẹ́ kú báyìí, ó ti fẹ́ gbẹ̀mí mi.
Àfi tó bá gbẹ̀mí mi tí wọ́n rí mọ́.
Àfi tó bá gbẹ̀mí mi.
Ah, ìyẹn máa le díẹ̀, ọ̀sẹ̀ tó dẹ̀ fẹ́ kú.
So kinní yẹn òun ni pé ní àwọn tó sick yẹn àtàwọn tó wà ní station yẹn, aláàárẹ̀ náà làwọn méjèèjì.
Aláàárẹ̀ ni wọ́n.
Aláàárẹ̀ làwọn méjèèjì. Wọ́n ní ìwọ tó ní aboyún lé tó sọ pé òdà aláàárẹ̀ lé, ẹ dákun, ta ló lórí aláàárẹ̀? Aboyún náà ló lórí aláàárẹ̀. So àtẹni tó sick ni o, àtẹni tó wà ní station ni, àwọn méjèèjì aláàárẹ̀. So àwọn méjèèjì, bí tá ọ̀nà ibi tá a ti máa gbé nìyẹn. Àwọn tó bá sick, tó bá pé ní wọ́n ti ní bùkátà láti lọ lé, ṣùgbọ́n tí ò sówó fún wọn àti.
Tí ò sówó, ok. Etí a bá wá ṣe ni pé kó má dàbí pé bàbá nìkan ni wọ́n ń sọ̀rọ̀, because wọ́n ti sọ̀rọ̀ tó pọ̀ gan. Ẹ wo àwọn nǹkan tá à ń ṣe yìí, ọ̀nà tí àwa lè gbà láti ṣèrànlọ́wọ́ là ń ṣe yẹn. Ó ṣeé ṣe kíjọba gbọ́ pé ẹnìkan ń bẹ tó ń jẹ́ Quadri Hamzat, wípé wá ṣe meeting pẹ̀lú àwọn Yorùbá community ní Egypt lórí pé báwo làwọn kò sófin tó de wípé Yorùbá ni mò ń jà fún. Tó bá kàkà ẹlẹ́yà mi náà lára, ó lè rò pé, ah, àwọn kan ti ń jà fún Yorùbá o, ẹ jẹ́ káwọn náà jà fáwọn tọ̀dọ̀ tiwa o. Èmi àṣọ yín lẹ́ẹ̀kan sí pé in fact, ìgbà míì wà kò ní sọ̀rọ̀, a lè kó yẹn tẹ́ nígbà míì pẹ̀lú support àwọn tó jẹ́ fans tèmi tán believe nínú ti tèmi. Tàbá ẹ̀yin lẹ́ máa sọ bẹ́ẹ̀ ṣe máa ṣe slot yẹn pẹ̀lú bàbá, èèyàn mẹ́fà la fẹ́ mú ní oṣù yìí o. Ah, ok, méjì lọ hospital náà, àwọn tára wọn ò yá, méjì nínú ẹni báyìí. Tèmi náà bá dé, mo ti mọ àwọn méjì kan tẹ́lẹ̀ wá bẹ́ẹ̀ jọ o, èmi náà láwọn méjì kan tó wà nílùú yín yẹn o, ẹ bá mi fi wọ́n sínú, torí ẹ̀yin lá máa forward ticket wọn sí, kán submit document wọn, data page wọn fún ẹ̀yin. Tí bá ti ní mẹ́fà ni a fẹ́ lò, ọ̀dọ̀ tí làwa ti máa expect passport wọn kó wá. Tí ticket bá dẹ̀ ready, ẹ̀yin náà la máa dá padà fún ẹ̀yin. Á wá pè wọ́n kán wá pàdé yín lọ́fíìsì tó ìwọ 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 òun lọ lé ní oṣù yìí o. Ṣé tá a bá ń ṣe báyẹn lọ, kò sí bíjọba ṣe lè jẹ́ pé kò gbọ́ taráàlú tó, wọ́n máa pàpà jọ ìkíní yẹn náà ni, torí pé tá à ń ṣe yìí kò ń ṣe nǹkan tá a fẹ́ rówó ń bẹ̀.
Ọlọ́run ò fi àwa sí ipò wípé ara ni wá, a free. Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀ níwọ̀nba. Àwa rí àwọn kan tí wọ́n há pa síbì kan. Ẹni tẹ́bí bá pa Nàìjíríà kò lè mọ iye tó lọ́n ṣe fún pé inú ìgbádùn lòun tó wà. Kó kàn sọ pé òkè o, oúnjẹ kan lòun máa ń jẹ lójúmọ́ o, kò lè mọ̀ pé òun better. Tẹ́bí bá pa ń sìn, ó lè lọ sọ́dọ̀ family ẹ̀ kan pé ẹ jọ̀ọ́, kí ló wà bẹ́ẹ̀? Gàrí lélẹ̀. Ṣùgbọ́n
Àní tá a bá gbóúnjẹ lọ sí station yẹn, tá a bá gbóúnjẹ lọ bẹ̀rẹ̀, oúnjẹ tó yẹ pé ní ó ti wà, ó ti wà ready made. Bàtẹ́ bá máa gbé dé ọ̀dọ̀ owó ti dàkísà, wọ́n á ti kó, wọ́n á fún oúnjẹ yẹn, wọ́n á fún, wọ́n á fún, wọ́n á fún. Tó yẹ pé ní òmíì wà tó jẹ́ sí pé ní tó bá ti rí pé ní oúnjẹ tó wà rich gan, wọ́n á jẹ fúnra wọn, kò ní lọ́dọ̀ wọn. Èyí tó bá ti wá jẹ́ kó ẹran, kí ló ń jẹ́ ẹran? Èyí tó bá jẹ́ ẹran, wọ́n á ti fún, wọ́n á ti fi kíní kan bọ́ inú rẹ̀, wọ́n á sọ di àkísà kó tó débẹ̀. So ẹlòmíín wà ń bẹ̀ tó yẹ pé láàárín ọjọ́ bíi 5 kì í jẹun. So ìdí nìyẹn la sọ pé ní station àkọ́kọ́ ti máa bẹ̀rẹ̀.
Ok, now ẹ jẹ́ kí àwọn tí ó jẹ́ àwọn brother wa tí wọ́n wà bí náà, bóyá ó lè ní nǹkan kankan, because kò ní dáká wà níbí kí oníkálukú má pupa. Ẹni tó jó lórí wa, wọ́n ti sọ̀rọ̀. So kí tabarẹ̀ tó tún ní idea míì tẹ́ fẹ́ fi kún, bóyá kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀
APS.
Brother mi tó introduce wa.
Náà, Ọlọ́run kó bá wa ṣe àlékún dáadáa fún yín. Èyí tí èmi fẹ́ fi kún ọ̀rọ̀ àwọn president wa tí wọ́n sọ, òun náà ni pé tí a bá wò dáadáa, àwọn míì náà wà tó jẹ́ pé ẹnu ìgbà tí wọ́n dé ìlú yìí, ó lè má ti ju bí ọdún 2 lọ tẹ́lómi dé. So tó lè jẹ́ pé láàárín ọdún 2 tó dé yẹn, bóyá àwọn ọ̀nà tó ń sponsor ẹ̀ wá síbí, ó ti yanjú ara ẹ̀ pẹ̀lú àwọn èèyàn tó ti ṣe tán, tó wá kù sóhun fúnra ẹ̀ lọ́wọ́ ní òfin yìí wá, lòfin tó ṣẹ̀ṣẹ̀ wá gbélé yìí wá bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ náà ṣe gbọ́ pé ó ti ń lọ bí i 3 months nísìn ní kí ní ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ṣẹ̀gẹ́tì nísìn. So irú wọn yẹn, tá bá rọ́nà àbáyọ fún wọn, $1,000 tí wọ́n sọ yí pé tó bá ti san, wàá gba residence tó ti yẹ nísìn. Irú àwọn míì wà bẹ́ẹ̀ táwọn mọ̀ pé nígbà tí mo wá ṣe tán pẹ̀lú àwọn èèyàn kan báyìí, kí wọ́n á kọrí sí ilé mi ìsàn tó ti pẹ́ gan-an, tó wọ́n kó bóyá bá ẹ̀rù ń bà wọ́n. Àmọ́ ẹlòmíì ó ṣẹ̀ṣẹ̀ dé, kò tí pẹ́ púpọ̀, owó tó máa fi lọ san 1,000 yẹn ni kò ní, kó dẹ̀ máa ṣiṣẹ́ lọ láyà tàlàáfíà.
Ẹ mọ̀ bọ́ọ̀rẹ̀, ẹ mọ̀ bọ́ọ̀rẹ̀.
So kó dẹ̀ máa ṣiṣẹ́ lọ ní.
Ẹ ń disturb ẹ, mo wà lórí program, live program báyìí, mo wà ní Egypt. Ok.
So tó jẹ́ pé $1,000 tí wọ́n ní kó san yẹn, bí àwọn president wa ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn míì wà ní station yẹn náà tó jẹ́ pé tó bá ń san owó yẹn báyìí, wọ́n free wọn.
Tí wọ́n bá sanwó residence yẹn.
Yes, wọ́n free wọn. Àwọn yẹn náà wà bẹ́ẹ̀. Abárẹ́lòmíì tí wọ́n lè ràn lọ́wọ́ bẹ́ẹ̀ náà tó wà nílùú, tó jẹ́ pé bóyá pé nǹkan kò ṣe wọn ò mú, ṣùgbọ́n òun fúnra ẹ̀ wò pé òun sì lè máa ṣiṣẹ́, tó bá rẹ̀ tó máa ràn lọ́wọ́ tó máa bá san owó ṣẹ́gẹ̀ ìyẹn náà tó wà níbẹ̀.
Ok, ṣé ẹ̀rọ kẹtẹ́ ìfẹ́ fi kún nìyẹn?
Ìfẹ́ fi kún nìyẹn.
Now, mo wá ní ọ̀rọ̀ lórí ilé tí brother wa sọ yìí. Bí mo ṣe dé, mo ti bi àwọn brother mi àti sister mi léèrè lọ́rọ̀ tẹ́ sọ yìí. But mo wá rí wípé àwọn nǹkan tí wọ́n sọ, ṣe bí $1,000 yẹn, owó ọdún kan nìyẹn o, àbówó?
Kò tẹ̀ kí n ṣe pé bí àwọn.
No, and residence yẹn ṣówó for life ní níbí?
Kò tẹ̀ kí n ṣe pé bí ọ̀rọ̀ ọdún kan ni. 1,000 yẹn mi pé ẹni yìí ti dé nílùú wa.
Yàrá nígbà wo ló máa expire?
Ọdún kan, lẹ́yìn ọdún kan yẹn, a máa san $175. Every year, a máa renew ẹ̀ $75. First time nìkan nìyẹn.
Ok, ọ̀rọ̀ gidi wà, ọ̀rọ̀ wà ńbẹ̀ gbà yẹn, ọ̀rọ̀ wà ńbẹ̀, because nǹkan tí mo rò tẹ́lẹ̀ ni wípé á dáa fún yín, mo ṣe bí $1,000 yẹn lọ́dọọdún,
$1,000.
Irọ́, irọ́, irọ́.
tó jẹ́ pé tá a bá wá ní ká wo salary tẹ́ni yẹn ń gbà láàárín ọdún yẹn, tipátipá gan ló ń gá tó fi meet up láti jẹ́ pé gbogbo owó tó pa lọ́dún kan yẹn kó tó lè má tó owó tẹ ní kó máa san. So lẹ́yìn ọdún kan yẹn,
A máa san $5.
Ìyẹn ni pé ẹni tó bá tẹ́ lọ́rùn, tó bá jẹ́ pé iṣẹ́ tó ń ṣe ń bí ó sì wù ú,
Every year. Ó lè dúró.
Ó sì wù bẹ́ẹ̀.
Tó sì wù lọ́kàn. Ok, ó kàn jẹ́ pé ìyẹn lè má sí nínú program wa.
Ó lè má sí nínú program. Èyí tó ṣe pàtàkì ní.
Èyí tó ṣe pàtàkì lórí ọ̀rọ̀ tí ẹ sọ, ẹ wo nǹkan tí brother mi sọ ń sìn, ìyẹn kù sọ́wọ́ family àwọn tó ní irú èèyàn bẹ́ẹ̀ yẹn, torí òun ò ní problem, ó wù láti dúró síbí lọ́kàn títí ẹ̀ kó máa ṣiṣẹ́ lọ. Ó lè pe àwọn family títí ẹ̀ ní pé iṣẹ́ tóun ṣe o, òun sì like láti wà níbẹ̀, because gbogbo àwọn tèmi ń rí wọn ló ti sú àwọn, àwọn fẹ́ máa lọ ní àwọn yẹn ló pọ̀ jù. So tá a bá wá rẹ́nìkan tó sọ pé òun sì fẹ́ dúró, òun lè fèsì àwọn family ẹ̀ pé ẹ jọ̀ọ́ o, bóyá ilẹ̀ kan tí Daddy ẹ̀ ni wọ́n lè máa tà kankan send owó yẹn sí pé ó believe pé ó ṣe máa make ẹ̀ bí màá tiẹ̀ So ẹ jọ sà àbí mà ṣé ààrẹ tó tún
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀, exactly. General secretary.
Wọ́n ní
Ẹ jẹ́, ok, ẹ jẹ́ ká láti sọ̀rọ̀, ẹ bá mi sùn.
Àwọn BOT wa ni àwọn ló máa sọ̀rọ̀ last.
Ọkọ.
Ó yá, wọ́n lọ bìkan.
Wọ́n lọ bìkan, ok, bàbá ní kí sáré sọ̀rọ̀, ẹ súnmọ́ wọn.
Nǹkan tó lè kàn tó fẹ́ fi kún ní area, mo kí àwọn brother wa tí wọ́n wá, ẹ ṣe gan ni, I really appreciate yín pẹ̀lú fífi ọkàn tán ọmọ Yorùbá. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́. Area tí mi tó fẹ́ kẹ́ wò nípa ti àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn ni mo fẹ́ add something sí. Tí Ọlọ́run bá pé kóhùn kó dé ọ̀dọ̀ àwọn ìjọba wa ní Nàìjíríà, wọ́n lè ní bilateral agreement láàrin ìlú yìí àti Nàìjíríà pé ká ní kò yọ pé kí wọ́n gbé flight wa, ṣùgbọ́n wọ́n lè ṣe waiver fún wọn. Àwọn tí, for example, tó wọ́ ẹ̀ bá jẹ́ £10,000, ó lè jẹ́ láàrin government to government kí wọ́n bá wọn sọ kó san £5,000. Ẹlòmíì tó wọ̀ ẹ̀ bá jẹ́ £5,000, kó san 2,500. Níbẹ̀ yẹn ó tún máa rọ àwọn èèyàn lọ́rùn díẹ̀.
Idea kan náà tún nìyẹn.
Ìyẹn ò lè ṣeé ṣe fún individual àfi kí government to government kan jọ bára wọn sọ yẹn.
Gọ́ọ̀mẹ̀ntì dá sí i.
So pẹ̀lú ipò ẹ̀yìn, ẹ̀yin lè fi ohùn sí àárín ẹ̀ pé tó bá yẹ pé kò bá tiẹ̀ yọ flight, bilateral agreement lè wà láàrin Nàìjíríà àti Egypt.
Fẹ́ni tó sì fẹ́ máa ṣiṣẹ́ lọ náà lẹ́yìn náà tó sọ yẹn.
Fún ẹni tó fẹ́ padà sílé. Ẹni tó fẹ́ padà sílé, owó first yẹn ni mo rí fà sí yẹn. So ẹni tó fẹ́ padà sílé, bilateral agreement lè wà láàrin wọn pé àwọn ọmọ wa tí wọ́n fẹ́ A fẹ́ padà, bóyá wọ́n ìjọba jùmọ̀ wá sọ pé o, bóyá lọ́dún ni wọ́n mọ̀ ṣe pé ọ̀yà àfihàn yẹn 100 lọ́dún, kí wọ́n wá san half instead kan san owó odidi, kí wọ́n wá san half, àbí 20 la fẹ́ fún yín lọ́dún kan, àbí 200 la fún yín lọ́dún kan, àbí so àjọ jẹ́ agreement Ìjọba síjọba.
Wọ́n ti fẹ́ padà o. láàrin ìjọba síjọba.
So ìyẹn náà.
Ok. Ẹ ṣeun. Ó dà pé
Mo fẹ́ fi ìyẹn kan kún náà kan tó máa lọ.
Ok sir.
Kí n má gbàgbé àárín yẹn. Ẹ dákun, mo ń sọ lọ pé ní ẹ tètè dé ọ̀dọ̀ ìjọba ju gbogbo wa lọ.
Yes.
Òun ni pé àwọn nǹkan wà tó jẹ́ sí pé ní ó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí tí ò lẹ́tọ̀ọ́ kó máa ṣẹlẹ̀ nínú ìlú yìí. Ààrẹ ni tó yẹ pé ní ó ní state tó yẹ pé student gan ni. Ṣùgbọ́n kò ní àsìkò ìgbà tó wà yẹn, ó wà ní under process tó yẹ pé ó ti even ó ti capture pé ọlọ́pàá wa mú un. Òun wá sọ pé ní receipt ní tó ti sanwó, ó ti san everything, kó kàn gba stay ló kù ni. Síbẹ̀síbẹ̀ náà wọ́n gbé dé station o.
Wọ́n tún deport.
Wọ́n tún deport ẹ̀. Kò, oh, exactly, kò sí humanity kankan. Irú kíní yẹn, ẹ bá ké gbàjarè fún ìjọba wa. Sẹ́ni ìjọba wa, tí ìjọba wa, àwọn ni wọn ò mọ iye ara wọn. Mò ń sọ̀rọ̀ àwọn èèyàn wa nínú ìlú yìí, àwọn tó jẹ́ embassy wa nínú ìlú yìí, tó yẹ pé ìdìbò ìbọn ṣe ń rí wa pé ní ìrí embassy lára ta wa, àwọn embassy gangan fúnra wọn tán wọ́n jẹ́ òṣìṣẹ́ bẹ̀, wọn ò mọ iye ara wọn.
Wọn mọ
Tó yẹ pé ní ọ̀rọ̀ tó yẹ kí wọ́n sọ, nǹkan tó yẹ kí wọ́n sọ̀rọ̀ sí, wọ́n máa ń dákẹ́. Ìdákẹ́ yẹn ń fìyà jẹ àwọn aráàlú. So ìjọba, ẹ bá ké gbàjarè sí wọn. So, àwọn.
Náà ó dà pé àti ẹ fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni sọ. A kí gbogbo ilé o.
Ẹ súnmọ́ wọn torí voice wọn kò lè jáde.
A kí gbogbo ilé. A dẹ̀ kí àwọn daddy wa wọ́n wá láti Ghana. Ọlọ́run á bá wa ṣe dáadáa fún yín. Ọ̀rọ̀ tèmi máa yàtọ̀ díẹ̀ ṣé ìta tí ń bá bọ̀. Because nǹkan bí tí daddy tí president ti gbé ọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé bí ọ̀rọ̀ ọmọ Yorùbá bó ṣe máa múlẹ̀ nínú ìlú yìí. Àkọ́kọ́ nǹkan tó ń fìyà jẹ wá, registration yẹn ó wà very important. Kí dẹ̀ nìdí tá a fi ní access àti register? Torí pé àti ní ilé tiwa gangan tó jẹ́ Yorùbá House. So a ní ìdìrànlọ́wọ́ tí a fi máa ní Yorùbá House yẹn, a fi lè láǹfààní àti register pẹ̀lú ìjọba wọn nínú ìlú yìí. Tí a bá ríbi register, ìyà Yorùbá á tún dínkù dáadáa. Ó kúrò ní kó máa dínkù.
Ẹ kú ìyá ìlà tẹwà dákun. Nǹkan tó fìyà jẹ wá nǹkan nìyẹn.
Ó máa dínkù dáadáa. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, a ní ìdìrànlọ́wọ́. Ọ̀rọ̀ ilé yẹn ó wà very very important because àwọn tó l'access àti ràn wá lọ́wọ́ lórí ẹ̀, wọn ò fẹ́ ká débi táwọn dé, kò yẹ kán lè dìde yẹn sí wa. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ á fẹ́ ìrànlọ́wọ́ látọ̀dọ̀ gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ní gbogbo jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà àbí àgbáyé, àbí bá ṣe sọ Yorùbá. So ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Àwa Yorùbá Egypt, a ní ìdìrànlọ́wọ́ yín. A fẹ́ ní ilé Yorùbá kí ọkàn wa tún lè balẹ̀ ju tàtẹ̀yìnwá lọ.
Tí Yorùbá bá nílé nínú ìlú yìí, registration yẹn máa
Ọkàn wa bẹ́ẹ̀ ó máa easy fún wa because a lè fi lẹ́tà rent, a lè fi register.
Ó lè di lọ́la kónílé lòun fẹ́ lọlé, a ní choice, a máa kúrò. So táwọn rẹ̀ ti fi lé onílé register, tí onílé lòun fẹ́ lọlé tá a kúrò, ó máa tún difficult fún wa lọ́dọ̀ ìjọba láti lọ register ní gbogbo ìgbà tá a bá nílé tiwa gangan. So ilé tiwa yẹn, ó wà very important. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á bá wa kún yín lọ́wọ́.
Ṣé ẹ rí i pé tí a bá ní pé bàbá ti sọ̀rọ̀ tán, kẹ́ni kankan bá sọ̀rọ̀ kù, a lè má gbọ́ ilé tuntun wà bẹ́ẹ̀ yìí. Hey, ọ̀rọ̀ ọ̀nà jì gan o.
Táwọn èèyàn dẹ̀ ń sun inú bí láwọn ọmọ Yorùbá tó bá ní problem, wọ́n sun nígbà yes, wọ́n tó wá ń bí lẹ́nu kan bá ya wèrè, ọlọ́mọ ẹ̀kọ́ ya wèrè bẹ́ẹ̀ nìkan sì kì í bí kíní kan ṣẹlẹ̀.
Ẹ bá dé kitchen,
Ibi náà máa
ibi lọ́rùn wọn bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ibi ni embassy wa gbọ́ gbà wọ́n tára wọn ò bá yá, embassy gangan gba 100 àníkọ́kọ́ wọn sọ Yorùbá.
Ipa wo ni bàbá ẹ? Ok, bóyá tá a bá ṣe tán ẹ, because àwọn tán náà ń sun bí gan, ó yẹ ká fojú rí wọn.
Àwọn sì bí wọn wà bẹ́ẹ̀ o.
So wọn rí lé sùn náà fi ń sun bí.
Bẹ́ẹ̀ni, wọ́n ní problem pẹ̀lú àwọn sponsor wọn.
Tí wọ́n bá lọ sí embassy, embassy máa darí wọn síbí.
Wá bá wa.
Wọ́n ti dé bíbá yìí tán.
Ní oṣù 4, oṣù
Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ máa darí kan sí embassy?
Àwa
Embassy ò tún darí ẹ̀ wá.
Nínú Nigerian community, wọ́n máa ń gbé àwọn èèyàn wá.
Wọ́n lé ní 20.
Wọ́n léèyàn tó yà wèrè.
Èèyàn
Àwọn tá a kó sí ọ̀dọ̀ ìyá ẹ̀, wọ́n tó 10.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wà
Bá ṣe wá pín káàkiri ọ̀dọ̀ àwọn executive wa.
káàkiri. Lórí òtútù.
Àbúrò ẹ mọ́ tó ṣẹlẹ̀ sà, tí problem bá ṣẹlẹ̀, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ kó yẹn fún embassy láti solve ni, àbí embassy ló máa tó fún ẹ̀yin?
Àwọn ní kò síbi dáhùn lè sùn sí lọ́dọ̀ àwọn.
Lọ́dọ̀ wọn embassy.
Ìjọba làwọn.
Ọmọ Yorùbá ni wọ́n.
Ọ̀dọ̀ wa ni wọ́n tó wá kó wọn sí.
Ṣùgbọ́n wọn ló yẹ kó lọ bá àwọn ọmọ tó máa gbà.
Ṣùgbọ́n nípa àárín yẹn, a fẹ́ wọnú ẹ̀ jù.
Ẹ má wò lóye for now. Tó bá tiẹ̀ sì jẹ́ mọ́kọ̀rọ̀ débẹ̀ later, tó bá jẹ́ mọ́kọ̀rọ̀ débẹ̀ later, a máa mọ̀ bọ̀ ṣá. Etí mo ṣá mọ̀ ni pé a máa bẹ̀rẹ̀ nǹkan kan. Ṣẹ̀gẹ́ ṣe pé gbogbo problem yẹn kò ń ṣe nǹkan tí ó lè solve lẹ́ẹ̀kan. Now, mo wá fẹ́ béèrè kíní kan. Ṣé, ok, ṣé ẹ tó bá ti gba resident permit yẹn lẹ, ẹ worú ẹ̀yìn sí gẹ́gẹ́ bí olórí resident permit yẹn, ẹ̀yin ń ṣe, because ẹni tí ò bá ṣe òní lè lọ gbà yẹn sílẹ̀. Ṣé $75 lẹ fi ń renew every year?
Ẹni tó bá jẹ́ student, òun gbogbo owó tó máa fi renew ti tiẹ̀, tó bá yẹ pé student òun kò lè ju bí i $28, 30 lọ.
Ẹ but ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́
But ẹni tó bá ń ṣiṣẹ́, $75 ni.
Lẹ fi ń renew ẹ̀ lọ́dọọdún?
Lọ́dọọdún ló máa fi Ẹ̀ ló máa fi renew ẹ̀, ó tán.
Lẹ fi ń renew ẹ̀ lọ́dọọdún? Ẹ ṣé wá rí, tó bá rí bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ yẹn tó ṣe ètò yé mi sísìn. A jẹ́ wípé àwa la gbọ́dọ̀ ṣọ́ra. Gbogbo ọmọ Yorùbá tó bá ní interest láti gbé bí, kó mú resident permit yẹn lọ́kùnkúndùn. Ṣé get Ghana táwa wà, every year $500 ni. Every year $500 ni. A dẹ̀ máa tó san tax wa, tó bá ṣírò gbogbo ẹ̀, ó lè ná ₦2 million lórí kìíní yẹn. But 500 la máa pé resident permit, ó máa ṣe medical, gbogbo kìíní yẹn máa kú síbi $1,000.
Lọ́dọọdún.
Lọ́dọọdún, ọdọọdún náà dẹ̀ ni.
Ní West Africa síra wa.
Ní Ghana wa tó wà lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà. So ìgbà tí mo wá gbọ́ pé so táwọn people yẹn bá ń, ó dàbí ìgbà tá a gbé mọ́tò kan tó gbé wa nígboro, mo wá rí pé àwọn driver wọn, bí mo rò pé ṣé brain wọn tí wọ́n yàtọ̀ sí tiwa ni, wọ́n ṣà ń ṣe bí àwọn tó ti mọ tí yó lọ́dọ̀ tiwa. Mo rí pé orí wọn bí ìgbà tó rí wọn ń gbóná. Mo wá rí pé nǹkan tó ń ràn àwọn people yìí ni pé kó tó gbé taxi, sọ bí tó ń lọ fún ẹjọ́, sọ kó tó wọlé. Àbúrò jókòó sínú mọ́tò kókó gbé ẹ̀dá ní méjì kẹ́ tó máa sọ̀rọ̀ ni yóò fi máa kanra mọ́ ẹ̀. Ìjọba tí wọ́n lè rò pé èlò ní $75 tó tún wá di nǹkan táwọn máa lé káàkiri fún ẹ̀, táwọn bá gbámú táwọn máa ṣe fún lélẹ̀. Ṣé ẹgbẹ́ tó bá wọnú ìlú tó ti gba permit yẹn lẹ́ẹ̀kan, tó ti rọ́ ojú, tó ti rò mọ́ owó travel ẹ̀ tó ń ṣe bọ̀, tó sanwó permit yẹn, ṣé ẹ pé $75 ò lè ṣe kankan fún lọ́dọọdún? Torí mi ò jẹ́ ẹgbẹ́ every year just $75. In fact, ẹ̀yin gan, tọ́lọ́pàá ọ̀bà tí ì mú yàn, ẹ tẹ́ ẹ bá pè tí ò ní permit yẹn, ó yẹ kẹ́yìn gan tó níṣẹ́ rí àtẹ́ máa dá fún un, because tí wàhálà yẹn bá ṣẹlẹ̀, ẹ̀yin ló máa dá sí lọ́rùn. Ṣé ẹ tó bẹ́ẹ̀ yẹn, ó yẹ kẹ́yìn gan tó gbé nǹkan yẹn kalẹ̀ nínú Yorùbá community pé lóòótọ́ ọlọ́pàá ò tí ì pàdé ẹ̀, wọn àti ìmú ẹ̀, ẹ̀yin gan lè fi èèyàn jófin kó tó di pé ọlọ́pàá mú.
Ẹjọ́, kẹ́ tó wọ àárín yẹn púpọ̀ jù lọ.
Sá?
Kẹ́ tó wọ àárín yẹn jù.
Ok, ẹ bá mi súnmọ́ ìwọ̀ yẹn.
Ẹ má bínú. A kí àwọn àlejò wa pé ẹ kú rìn.
Yes, sir.
Ọlọ́run bá ṣe dáadáa fún yín, ọlọ́dẹ jẹ́ bá dé dáadáa. Nípa ilé tí ẹ sọ yẹn, kò sí $75 yẹn gangan ní issue bẹ̀. Wọ́n tún ní di guarantor. Ṣé wàá rí guarantor yẹn gan ló tún wá fẹ́
Ẹ bá mi sún kúrò lẹ́gbẹ̀ẹ́ yẹn, jẹ́ kí n lè rojú wọn.
Wọ́n ní di guarantor tọ̀ guarantor yẹn dẹ̀ ní Ó gbọ́dọ̀ jọmọ ìlú yìí.
Ẹ tó máa guarantee wọn. Ó gbọ́dọ̀ jọmọ Mọ́sálì.
Ìjọmọ ìlú yìí tó wá ní kò ṣe pé bóyá kákan mú yẹn títì, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó nílé lọ́wọ́, tí ó nílé, tó wọn tó nílé.
Àbọ̀ máa ní company.
Àbí kó ní company. Ìyẹn náà ò tún, because bẹ́ẹ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí ní ìsìn, gbogbo àgbáyé yóò rí bẹ́ẹ̀ tí wọ́n sọ pé $75, táwọn ìjọba náà tó bá dọ́dọ̀ wọn, wọ́n á máa wò bá $75 ó yẹ kẹ́ lọ sánà. Àti rẹ́ni tí ó fẹ́ ṣe é tó yẹ pé ẹni tó lọ bá ní mọ́sírí ilẹ̀ yìí, $2,000 ló tún ní kó mú wá kó ń fẹ́ ṣe guarantor lásán. Ìgbà tí wọ́n tún wá gbowó lọ rẹ̀, bóyá kò láwọn nǹkan tó yẹ kí wọ́n tó fún 7 days pé kókó ń lù ẹ pé ọ̀rọ̀ yẹn náà ó kó tó di pé ẹ wọ ọbẹ̀ dáadáa.
Wọ́n tó fún ní
Ṣé tí
Bí àfikún tí èmi wá fẹ́ fi kún, mo kàn ní kí n yanjú àárín yẹn ni. Sẹ́ni tí ó wà nínú ìlú yìí, kí Ọlọ́run kó ayọ̀ ń bẹ̀. Àwọn mọ́sírí gangan, kò ṣe pé bóyá wọ́n hate wa, kò dẹ̀ ṣe pé bóyá wọ́n fẹ́ lé wa. Owó náà wá fún ìlú wọn. Ṣé Owó náà wá fún ìlú wọn.
Owó náà ń wá.
Ní tí àwọn ìjọba wa náà lè ràn á lọ́wọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, tí ẹ bá ní ẹ fẹ́ ràn á lọ́wọ́, ẹ kó yàn méjì lónìí, ẹ kó yàn méjì lọ́la, jojoojúmọ́ náà mú yàn o, jojoojúmọ́ náà mú yàn. Ọlọ́run máa jẹ́ ká wà ní oko pé a kó yàn méjì lónìí, wọ́n tó kó àwọn mẹ́rin síbẹ̀ padà. Ẹ̀pá fẹ́ wà ní ojú kan ni. Tí Ọlọ́run bá, Ọlọ́run má jẹ́ á wà lójú kan náà. Tí Ọlọ́run bá ṣe, tí Ọlọ́run bá lè ní kẹ́nu wá dọ́dọ̀ ìjọba, ojú tèmi fi wò ó, ní tó lè solve problem yìí jù, táwọn ìjọba bá dá sí i. Tíjọba bá dá sí i, àwọn náà ní àwọn ọmọ nílùú lọ́hùn, wọ́n láwọn èèyàn wọn, àwọn náà láwọn èèyàn títí wọn tọ́pọ̀ Nàìjíríà.
Ẹ má yẹ kó kọ́fà ìsàlẹ̀ fóònù yẹn.
Ṣé ń gbọ́ mi sà?
Ẹ gbọ́ kúrò ìsàlẹ̀ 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 yẹn gẹ́gẹ́ speaker wa.
Ìjọba síjọba yóò yàtọ̀ sí individual. Nírú tí àwọn bàbá wa sọ lẹ́ẹ̀kan, wọ́n mú olóyún oṣù 7 tóyún rẹ̀ ti yọ, wọ́n dẹ̀ mú lọ police station. Wọ́n ní kó ṣe resident, but nínú àánú rẹ̀, àwọn màdá rẹ̀ wọ́n ṣe fún un tí ó dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀. Gbogbo orú yẹn bá ń tẹ́ bá fi bá ké gbàjarè pé wọ́n mú student, wọ́n mú olóyún tí wọ́n dẹ̀ ń tì mọ́lé. Táwọn ìjọba wa bá gbélé tán bá dá sí i, ó ní solution. Àmọ́ pé bóyá àwọn tí wọ́n wà lóòótọ́ náà táwọn àbí àgbọ̀rọ̀ wá bá sì jáde kọ̀ láti ìgbà tán ti bẹ̀rẹ̀ ní November náà, Yorùbá community gan àti ra ticket fún èèyàn méjì mẹ́ta, táwọn individual náà ìyàtọ̀ sí ìta ara náà, àwa náà fúnra wa àti dáwọ́ àti rà bọ́ bá ṣe ń yọ wọ́n náà pọ̀ sí i. Ìjọba ní èmi rí bí solution tó wà lẹ́yìn.
Ọyẹ wa Ẹgbẹ́ òdúró yẹn wa. Ìbéèrè mi wá fẹ́ true generally ni pé ṣé tíjọba ò bá wá, ṣé káwa dúró?
Rárá o, à ń sọ pé ní kó tún yá kí ẹ náà tó kún ni.
Ẹ mo ní nígbà tí brother mi sọ̀rọ̀ sí, wọ́n ní tí èèyàn bá yọ èèyàn méjì kúrò, wọ́n tó lè kó mẹ́rin.
Èèyàn méjì náà kúrò ń bẹ̀ nìyẹn.
Ẹ̀hẹ́n, because èyí tí ó yé mi nǹkan táwọn sọ ni wípé èyí táwọn rí ní solution òun ni kíjọba.
Pé kíjọba náà ká mọ̀ tí wàá pé ní ìyẹn òun kan tó ń sọ ni pé ká mọ̀ pé ní bóyá àwọn èèyàn méjì lọ́wọ́, 10 lọ́wọ́ mọ́, kọ́ mọ̀ tún wá kọjú tìjọba yẹn náà o. A sì tún nídìí ìjọba náà pé kán láti gbé plane lẹ́ẹ̀lẹ́ yẹn, kí ìjọba ìlú ṣe rí iṣẹ́ pé wọ́n gbé plane lẹ́ẹ̀lẹ́.
Lè pọ̀ jù lórí ẹ̀yìn nìkan.
Bẹ́ẹ̀ ni, ṣé rí, ẹ wo nǹkan sà, torí ṣé rí gbogbo wa táwa ń bí lànà pé kẹ́ ẹ máa gbé iwájú ilé ìjọba báyìí, kẹ́ ẹ máa pariwo, olúwa rẹ̀ ó fẹ́ ké kú.
Àgbo wa mọ̀ bẹ́ẹ̀ ni.
Ìjọba ò ṣe pé a ti pariwo.
Láàárín ọdún 5 wọ́n lè mọ̀ dáhùn.
Tó ti yẹ yín sìn, nígbà tẹ́ bá wo population àwọn tẹ́ ti kó láàrin ọdún 5 yẹn, ẹ lè ti kó yẹn 200.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀gbọ́n, ṣe gẹ́tọ̀ rọ̀ mi sà?
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá rò pé torí ìjọba lè má dá yín lọ láàrin ọdún 5, kọ́ wá gbọ́ pé individual kan wà, òun ló ń tax àwọn èèyàn kan tó jẹ́ àwọn fans, wọ́n dẹ̀ ń kó àwọn èèyàn.
Láàárín ọdún 5 wọ́n lè mọ̀
Ọjọ́ kan president ó rí pé òun gbọ́ pé program kan ń lọ. Ìtìjú ni kíní ìjẹ́ fún wa o. Nígbà tí individual bá jẹ́ pé òun ló ń ṣe nǹkan tó yẹ kí ìjọba ó ṣe, bó tá a bá dúró, ẹ wọ àwọn àdúgbò kan Nàìjíríà, wọn kì í fẹ́ béèrè pé kíjọba bá wọn ṣojú títì. Àwọn máa ṣe nǹkan tíjọba máa rí.
Tíjọba náà fi ràn wọ́n lọ́wọ́. Ọ̀rọ̀ mi yẹn sà. So tá a bá wò ó sí i, mo sọ kankan fún bàbá lẹ́ẹ̀kan, ẹ lè rò pé four lè máa kó gbà mí, kó jẹ́ tẹ̀lé máa wá kó. Tó bá jẹ́ pé yẹn 200 ló wà nù cell àbí ní gbogbo kìíní yẹn, ṣe é pé 10 kúrò ńbẹ̀, ó tún kú 190.
190.
In the next 2 months, a lè rá àwọn èèyàn
Ó tún jẹ́ bí 20 a máa kó.
Abẹ́mọ̀ ní South Africa, ìgbà tí Arik tó lọ kó wọn lẹ́ẹ̀kan náà ló kó àwọn èèyàn tó jẹ́ individual kí gọ́ọ̀mẹ̀ntì tó contribute sí i.
Ṣe bẹ́ẹ̀ ti rí àpẹẹrẹ irú ọ̀rọ̀ yẹn?
Ṣé wàá rí i pé kéèyàn fi ibi tí wọ́n tún ti wọ́n ń pa ẹja hàn yàn, ẹni tó ń fún yàn lẹ́ja jẹ, ẹni tó ń fi tán tí ń pẹja jẹ hàn yàn gangan, òun gangan lórí ẹ̀ o. Wọ́n kí ni ọ̀rọ̀ tí ìyá ìsọ lẹ́ẹ̀kan yẹn ṣẹ́ni à ń kóyàn nǹkan tó tún lè tó lè jẹ́ pé ó lè jẹ́ kíkiní yẹn kó kúrò mẹ́ra pátá, òun náà ọ̀rọ̀ tí ìyá ìsọ lẹ́ẹ̀kan, tí Yorùbá bá nílé nílùú iṣẹ́, àwọn máa gba resident fún yàn. Àwọn máa gba resident fún yàn tó yẹ pé ní à ń kó ẹ̀yẹn gan kò ní sí mọ́.
Ẹ tẹ́ bá fẹ́ gba resident fún yàn, kò ní jẹ́ $1,000 bẹ́ẹ̀ yẹn mọ́ fún.
Tí ẹgbẹ́ wa bá ti rẹ́wọ́, tó bá ti wà registered, a mọ ọ̀nà táwa lè gbà tó yẹ pé ní máa rọrùn fún tẹrú tọmọ nínú ìlú.
Ok, ṣe rí, mo sì lè sọ pé ẹ̀yin Yorùbá community tẹ̀ wá bí ẹ̀ ń try gan, ṣe get, ẹ̀ ń try, because ìgbà tí mo débí, mi ò mọ̀ pé ibi tẹ́ ẹ ṣe bí ọ́fíìsì báyìí ni. Mo ṣe bẹ́ẹ̀ kàn máa gbé àga kan síwájú tá ń bẹ̀ yẹn, tó jẹ́ pé ibẹ̀ lóníkálukú kan jókòó sí. Mi ò mọ̀ pé wà well organized nípa pé ẹ mú kinní yẹn. Nítorí jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn ni pé Ghana ti wá le o, Ghana ti wá le gan o nípa ọ̀rọ̀ document o. Èmi ní iléeṣẹ́, kí n sọ pé mo fẹ́ gba resident permit fún gbogbo èèyàn tó wà níbí, the only àǹfààní tẹ̀ kàn rí ni pé lórúkọ iléeṣẹ́ tèmi, èmi á fọ́ lórúkọ iléeṣẹ́ tèmi sí wọn, but bí $1,000 yẹn, $500 owó resident, owó medical wà bẹ́ẹ̀, kìnìkan wá ṣírò gbogbo ẹ̀, àwọn àná bí $1,000, a lè escape yẹn. Lóòótọ́ nípa akọ́lé síbẹ̀, a ní iléeṣẹ́ síbẹ̀, bọ̀ pé o fẹ́ gba resident fún ẹnìkan, dandan náà ni kò san dìde owó tó yẹ kó san. Níwọ̀nba àgbà tó wá jẹ́ pé tí ilé bá wà níbí, ó máa jẹ́ kẹ́yìn tún ní àǹfààní tó tún pọ̀ sí i, àfi kí àwọn èèyàn kan mọ bá ṣe máa support yín. But ṣe rí òótọ́ ọ̀rọ̀ tó wà níbẹ̀ yẹn ni pé àwọn Yorùbá tó wà níbí tó jẹ́ àwọn tó lọ ń bless nǹkan àbí bòrò tó mọ oṣù ọ̀kẹ́ báwọn kan ṣe dáyé ti sọ àwọn yẹn, àwọn kan wà tó jẹ́ pé wọ́n lè bẹ lóhùn káwọn kúrò níbí.
Inú mi dùn pé ọmọ Yorùbá tàtà ni. Ọ̀nà tí mo gbà wọlé lẹ́ẹ̀kan, mo ní kó ti máa yé e, mo fẹ́ kẹ́ bá wọn expand ẹ̀.
Ó ti yé mi, ó ti yé mi.
Ọ̀pọ̀lọpọ̀ tí ò bá jẹ níbi tí ó ti bímọ dàrú tó ti máa jẹ, kò ní cooperate.
Ní corporate. Ok, so níbí báyìí náà, ẹ̀yin náà máa láwọn new site tí wọ́n ń kọ́lé sí, àbí dandan ọmọ ẹ̀ ṣe gbé àdúrà pé dandan nìyẹn, wọ́n máa ń ra lé níbí báyìí.
Máa rà tí òun immediately bó bá lẹ́yìn sí máa ra straight.
Ok, ẹ jẹ́ ká sábẹ̀rẹ̀ nìkan, because tó bá ní kẹ́ ẹ máa sọ̀rọ̀ báyìí, àwọn àjẹ́ náà tẹ ní ó máa pọ̀ gan. Ẹ máa fẹ́ ra mọ́tò fún Yorùbá community, àbí òwe?
Ó wà.
Ẹ máa dá school ṣe jí nìkan bẹ́ẹ̀.
Lọ́wọ́ àwọn wa ti pọ̀ rẹpẹtẹ.
So ọ̀rọ̀ so ṣé ẹni tó wà níwájú báyìí, àwọn tí ara bá ní, báwo la ṣe máa help ẹ? Wò, ẹ̀yin lẹ jókòó sí nǹkan tó bá wù yín lẹ máa jẹ lálẹ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn yẹn wà, ẹ wọ́n bẹ́ẹ̀ ṣe ni wọ́n máa ń sún jẹ tẹ́ bá gbẹ́rẹ́ sí wọn.
Láwọn tó bá tún jẹ nìyẹn o, àwọn míì wà tí ò tiẹ̀ jẹ rárá.
Tí ò tiẹ̀ jẹ rárá. Ok, ní kókó ṣá, lẹ́ẹ̀kan sí ẹ̀yìn yẹn wa.